Ẹ kú dédé ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Ẹ̀yà ara tí àwọn olóyìnbó ń pè ní parts of the body ni a fẹ́ gbé yẹ̀wò báyìí. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Freshwaters International School. Ayálóńgẹ́ olùkọ́ Yorùbá yín ni yóò máa ṣe atọ́kùn ètò yìí. Parts of the body, ẹ̀yà ara. Yorùbá dùn, ẹ máa bá wa kà lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ojú. Òun ni àwọn olóyìnbó ń pè ní eyes. Ojú ni a fi ń ríran. Ẹ jẹ́ ká tún wo ọwọ́. Ọwọ́ ni hands, òun ni a fi ń gbé nǹkan. Ẹ jẹ́ ká wo etí. Etí ni àwọn olóyìnbó ń pè ní ear, òun la fi ń gbọ́ràn. Ẹ jẹ́ ká wo imú, nose, òun la fi ń gbóòórùn nǹkan. Ẹ jẹ́ ká wo ahọ́n, tongue, òun ni a fi ń tọ́ nǹkan wò. Ẹ jẹ́ ká wo ẹnu, mouth, òun ni a fi ń sọ̀rọ̀. Ẹ tún jẹ́ ká wo ẹ̀yìn, back, òun ni a fi ń gbọ́mọ pọ̀n. Ẹ jọ̀wọ́, ẹ máa fẹ́ràn fọ́nrán wa kí ẹ sì máa subscribe. Ẹ má gba ẹnikẹ́ni lọ́wọ́ o, ẹ máa bo imú yín. Ó dàbọ̀.